Well, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ káalẹ́ lẹ́mọ̀ọ́dé o. Láì dènà pẹ̀lú láì fi àkókò ṣòfò, mú kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé. Kí ló gbé mi wá? Ó ní lórí ọ̀rọ̀ protest tí mo sọ̀rọ̀ nípa rẹ̀. Ìgbà tí mo kọ́kọ́ wá, mo sọ̀rọ̀ pé kò sí ní tó bá dé tá bá protest, tó bá jẹ́ pé protest wa máa lọ ní ọ̀nà ti protest tá à ní gbégbá bòmíì lọ. So later tí mo wá padà wá, nígbà tí àwọn Eze Ndigbo tí wọ́n ní àwọn ò gba ọ̀dọ́ kankan láàyè nílẹ̀ Ìgbò láti protest. Secondly, Governor Uzodinma ó ní kò sẹ́ni tó fẹ́ protest ní East. Now, mo wá wò pé àwọn wo ló wá fẹ́ protest ní South West, particularly Lagos State? Ṣé Yorùbá nìkan ni? Sáwúsá ń bẹ láàrin wọn? Ṣé Fúlàní wà láàrin wọn? Ṣé Yíbò ń bẹ láàrin wọn? Mo wá mọ̀ dájú wípé majority àwọn tó ń pariwo protest yìí, let's be realistic with ourselves, majority wọn, ẹ̀yà Ìgbò ni wọ́n. Lóòótọ́ làwọn Eze Ndigbo sọ wípé ẹ̀yà Ìgbò ní protest, that is ní East. East ni wọn ò ti ní protest. Wọ́n sọ wípé wọn ò ní protest ní Nàìjíríà because àwọn tó wà ní Lagos State, wọ́n ti múra lẹ̀ wípé àwọn fẹ́ protest, wọ́n dẹ̀ fẹ́ hijack ẹ̀, wọ́n dẹ̀ fẹ́ lò ó. Àwọn tí ń pariwo protest ni àwọn tí ara ń ta pé wọn ò wọlé. Téèyàn méjì bá ń du iye, ẹnìkan ni ó wọlé, ẹnìkan máa jáwé olúborí, ẹnìkan máa joyè, ẹnìkan máa jẹ gbèsè. Ṣùgbọ́n ọ̀rẹ́ wa tí ó jákulẹ̀ nínú election tó wáyé ní February 2023 kò jára sinmi, kò kí ẹni tó wọlé gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè yìí tòótọ́. Goodluck Jonathan is a very good example, a very legend, a living legend. Wọn ò tí ì kàbò tán ní 2015 tó fi congratulate Muhammadu Buhari. Ó ní position jíjà fún kọwọ́ tẹ̀mí ọmọ Nàìjíríà kankan n tó fi máa yarí pé òun ò gbà, wọn ò wọlé nǹkan nǹkan tán fi máa tí protest fi máa wà, tí violence fi máa wà, táwọn yẹn fi máa ṣera wọn léṣe. Òun ò fẹ́. Ṣé wọ́n lòun ò wọlé? Òun ti gbà pé òun ò wọlé. Ẹ já kí ẹni tó wọlé. Tó bá jẹ́ pé lóòótọ́ orílẹ̀-èdè Nàìjíríà lájọ ń jà fún, tí n bá sàrẹ Nàìjíríà mo fẹ́ sàrẹ lé lórí, tẹ́ni bá sàrẹ Nàìjíríà ló fẹ́ sàrẹ lé lórí, kò bọ́ sí mi lọ́wọ́ nìyẹn. Ó jára sinmi. Látìgbà náà, kò sẹ́ni tó gbọ́ nǹkan kan lẹ́nu Jonathan. Báyìí ṣe wá gbọ́ nǹkan kan lẹ́nu ẹ̀yẹ, ó láàyè tá a fi sí nínú history Nàìjíríà. So èèyàn náà ni Peter Obi, bó ṣe ń ṣe ẹlẹ́yàmẹ̀yà ní ṣe ẹlẹ́sìnmẹ̀sìn. Àwọn tó dẹ̀ lójú náà àtójú òde wò ó wípé ẹni ò lè jàre lórílẹ̀‐èdè Nàìjíríà. So gbogbo ọ̀nà ló ń sán láti dojú ìjọba tó wà lóde bolẹ̀. So ó wà nínú ẹni tó ń engineer àwọn youth pẹ̀lú ọ̀rọ̀ ẹnu ẹ̀ lóde àti lẹ́nuwíà, bóyá níbi tán ti ń interview ẹ̀. So lọ́kẹ̀ ìjọba tó wà lóde yóò dáa rárá rárá, kò rí nǹkan tó dáa lórí nípa ìjọba tó wà níta yìí. Lóòótọ́, everybody ló mọ̀ wípé nǹkan tough, ṣùgbọ́n tá a bá wò ó dáadáa, ká má wò ó ní Nàìjíríà nìkan, ká wò ó káàkiri àgbáyé pé everywhere ní nǹkan ti tough. In fact, ó tough ní America, London, United Kingdom, European countries míì ju orílẹ̀-èdè Nàìjíríà lọ. Bọ̀ ní Nàìjíríà tiwa, àwọn ò kí ń wà sincere, a kì í fẹ́ wà sincere, a máa ń bọ tí ilé ike fúnra wa. Oríṣiríṣi èèyàn dẹ̀ ló wà lórí social media, lórí internet. Àwọn kan fẹ́ sọ táyé fẹ́ gbọ́ káyé lè praise wọn. Àwa kan ọ̀ràn èèyàn àrán ayé.
Because ńgbà tá a fẹ́ wálé ayé, àwálé ayé pẹ̀lú ayé, ayé wá lọ́tọ̀, àwa wá lọ́tọ̀. So because lẹ́yìn tí mo ṣe program yìí, oríṣiríṣi àwọn èèyàn ló ń wá sí DM mi. In fact, mo ti block many of them. Mo rí comment wọn lórí Facebook, mo rí comment wọn lórí YouTube. Mo á wò pé ẹ̀tọ́ mi dá àwọn èèyàn yìí lóhùn. Bẹ́ẹ̀ bá wí tasaran fásaran, kò ní yáran ṣe. Bẹ́ẹ̀ bá wí ti aṣọ aràn fún aṣọ aràn, kò ní yé aràn su. Èmi ò kí ń blab lásán, mo máa ń sọ̀rọ̀ with fact and figure, má dẹ̀ back ẹ̀ pẹ̀lú point, because mo rọ́pọ̀lọpọ̀ àwọn wọn tó ń sọ wípé ṣe bí against Jonathan, Tinubu tó wà ń bẹ̀ yìí, Wọlé Ṣóyínká, Pastor Adébóyè, ṣe bí wọ́n protest against Jonathan. Mo ní yes, wọ́n protest against Jonathan, but ẹnìkan kan ò loot ṣọ́ọ̀bù ń ṣọ́ọ̀bù ńgbà yẹn. Wọ́n protest against Jonathan, ẹnìkan kan ò dáná sunlé kankan, wọn ò pààyàn rárá. Peaceful protest. Wọ́n pàdé lọ́jọ́ ta, wọ́n address oníròyìn, kálukú dẹ̀ gbálé ẹ̀ lọ. EndSARS ti fún wa ní ẹ̀kọ́ oríṣiríṣi, ó ti jẹ́ ká mọ intention àwọn ẹ̀yà kan. Àkọ́kọ́ ni wípé wọ́n kórìíra ẹ̀yà Yorùbá because wọ́n gba ọ̀dà lẹ́nu ọ̀gá wọn oníndàrẹ́ tí wọ́n lọ jóbi báyìí, lọ jóbi báyìí, lọ jóbi báyìí, lọ dáná sun bí báyìí, tẹ́ bá rí lágbájá ẹ pàdánù. Gbogbo ibi tó dẹ̀ ń dárúkọ, wọ́n dẹ̀ ń dáná sun. Láyé Jonathan táwọn Professor Wọlé Ṣóyínká protest, BRT mélòó wọn dáná sun? Láyé EndSARS, ó mọ iye BRT tán dáná sun ni? Ó mọ iye iléeṣẹ́ tí wọ́n dáná sun? Ó mọ iye àwọn tó ní ṣọ́ọ̀bù tí wọ́n lù tí ṣọ́ọ̀bù wọn? Wọ́n wọ palace Akíolú, wọ́n fọ́ gbogbo ẹ̀, wọ́n gbọ́ pa àṣẹ jáde, wọ́n rí dínkù wa, àwa náà dẹ̀ ń support wọn. So ló jẹ́ kí n padà wá béèrè wípé ṣé dandan ni láti protest l'Ékòó? Ṣ'Ékòó nìkan nílùú tó wà ní Nàìjíríà ni? Èkó is not capital of Nigeria. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló jẹ́ capital, ní ìsìn Àbújá ní capital. Ẹ bá fẹ́ protest, lè lọ sí Àbújá. Èkó is ilẹ̀ Yorùbá. Bó bá jẹ́ Yorùbá nìkan ló fẹ́ protest, ó make sense. A mọ̀ pé tí ilé wa bá jóná, àwa la dáná sunlé. Bọ̀ káwọn èèyàn kan go behind ẹ̀, gbogbo nǹkan tí mò ń gbọ́ pápátá ti fi hàn pé ẹ̀yà Ìgbò ló wà behind the protest yẹn. Wọ́n dẹ̀ ní motive míì, kì í ṣe peaceful protest. Orin tí wọ́n ń kọ síwájú jẹ́ ká mọ ọkàn wọn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lásìkò election tó kọjá lọ jẹ́ ká mọ mind wọn. Wọ́n rí nǹkan kan tó dáa nínú tó ṣẹlẹ̀ l'Ékòó. Wọ́n rí nǹkan kan tó dáa nínú ìjọba Èkó. Èkó ìdẹ́ ẹ̀ṣẹ̀ ilé wọn, ilé wọn tí wọ́n ti wá kò ṣeé dúró sí, ló jẹ́ kán wá sẹ́kọ̀ọ́, ló jẹ́ kán wá sílẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá tí wọ́n wá, wọ́n wá láti máa bá wa dùn nǹkan ni. Yes, tẹ́ bá rí wọn, ẹ sọ fún wọn pé wọ́n wá láti máa bá wa takàngbọ́n, fi wọ́n wé wa. Fídíò kan wà níbi tí kan ti ń sọ̀rọ̀ pé àwọn lówó jù wá lọ, àwọn lówó ju ọmọ Yorùbá wo ló ló táwọn táwọn. Mò ń padà bọ̀ lórí yẹn, another topic entirely. Bẹ́ẹ̀ bá dẹ̀ fẹ́ push wa ká máa play ọ̀rọ̀ tí Nnamdi Kanu sọ ni, a máa play ẹ̀. Yes, so gbogbo ẹ̀yin tí ẹ̀ ń sunkún eyín pé wáyé tí mo máa sọ pé kán má protest, ó túmọ̀ sí wípé èmi gbádùn ìjọba tó wà lóde. Mo wò ó pé gbogbo èèyàn kọ́ ló ní ọpọlọ, gbogbo èèyàn kọ́ ló ní làákàyè. Kò sẹ́ni tó against the protest. Àbájáde protest nílùú Èkó ńlá mọ̀ ní ń bà wá lẹ́rù. Mo tún tún wí lẹ́ẹ̀kan sí i, ká ní ẹ̀yà Yorùbá nìkan ló fẹ́ protest l'Ékòó, ó pè.
Káwọn ọmọ Èkó jáde kan protest l'Ékòó, fine. Káwọn ọmọ Ìbàdàn jáde kan protest n'Ìbàdàn, fine. Kọ́mọ Ọ̀ṣun protest lọ́ṣun, kọ́mọ Èkìtì má lọ protest l'Ékòó, because kí ló fẹ́ protest fún l'Ékòó? Ṣé bá bẹ́ẹ̀ ló ní Sanwó-Olú ni? Ṣé bá bẹ́ẹ̀ ló ní gómìnà tó wà ń bẹ̀? Gómìnà ìpínlẹ̀ Èkó ló wà ń bẹ̀, kì í ṣe tìpínlẹ̀ Èkìtì. Lọ protest against governor Èkìtì. So ọmọ Anambra tó bá fẹ́ protest, kó lọ protest against governor Anambra. Mi mọ̀ pé mo ti sọ jù bẹ́ẹ̀ lọ, mi mọ̀ pé kí n sọ bẹ́ẹ̀, mi mọ̀ pé mo ti kọjá yìí. So ibo la fẹ́ bá yàrá já? Lóòótọ́ nílùú le, kò síjọba tó wà lórí àlééfà tá à nínà ká àléébù sí, ṣùgbọ́n àwọn tá à sí lórí àlééfà yìí, ká àléébù tọ́ sí wa náà. Èèyàn mélòó ní ń dáko? Èèyàn mélòó ní ń gbin tá à ń jẹ? Bàbá fẹ́ sọ̀rọ̀ ní ìsàmà sọ pé ẹ Fúlàní ń fẹ́ràn jẹko wa sójoojúmọ́, Fúlàní ń fẹ́ràn jẹko ni. Ẹni tí ò ní kan ṣe náà ń pariwo Fúlàní ń fẹ́ràn jẹko àwọn. Tí Fúlàní bá ń fẹ́ràn jẹko yín, ṣé kò sọ́gbọ́n mi tẹ́ fẹ́ dá ni? Ṣé kò sí nǹkan mi tẹ́ lè ṣe tó fi jẹ́ pé wọn ò ní dágbére fúnra wọn náà máa sá lọ? Ṣe wá expect governor láti wá bá yín lé Fúlàní kó lóko? Ẹ expect àwọn aṣòfin tí wọn ò ní èròǹgbà kankan fẹ́ni kankan? Wáyé tó jẹ́ Tinubu nìkan lè fẹ́ against? Ṣé báwọn èèyàn ló wà ní House of Assembly? Ṣé báwọn èèyàn ló wà ní Senate? Ṣé báwọn èèyàn ló wà ní House of Representatives? Kí wọ́n pàṣẹ bill anti-open grazing bill, ó dìjà láàrin wọn, wọ́n ti mẹ́nu kúrò lórí ẹ̀ láti ẹjọ́ yìí. Ọ̀dẹ̀ dọjọ́ tó bá dòfin wípé káwọn tí ń da màlúù ọmọ da màlúù káàkiri mọ́, kó lè dé Nàìjíríà tó nísinmi. Tinubu ò lè pa láṣẹ, àwọn aṣòfin ló ní agbára láti ṣe lọ́dọ̀ wọn, wọ́n ṣe tì. Òpònú ara tiẹ̀ dẹ̀ níyì, orí aṣọ orí senator senatorial district yín ò wí nǹkan kan. Owó tó fẹ́ tọrọ lọ́wọ́ wọn lòún bá káàkiri. House of Rep member yìí tó wá láti constituency yín ọ̀ sọ nǹkan kan fún wá ń kanra, òun fi kanra ìtàmágé. Ìlú le lóòótọ́, òkèlè ń wò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ amúkùn, ìwà amúkùn ẹrù ẹ̀ mọ̀ wọ̀, òkèlè ń wò ẹ̀wù sàlẹ̀ ni, ilẹ̀ ló ti wọ́ wà. Kò ságbẹ̀mọ́ lóko, kò ságbẹ̀mọ́ lóko, ará oko ti darí wálé. Ìwọ ti sá kúrò lóko, èmi ti sá kúrò lóko, ta ló wá ń fẹ́ gbin tá a fẹ́ jẹ? Rice ní ₦80,000, and so fucking what? Sáà ń gbin rice Nàìjíríà ni? Wáyé ta sọ rice ló ń jẹ? Dọ̀sí mi pé téèyàn bá ti jẹ rice nísìnyí, èèyàn lè gbélé ayé. Kí ló wà nínú rice? Starch. A sì ń rówó láti ra ni. Oúnjẹ tí ìlú kan ò bá gbìn kò yẹ kó jó lórí oúnjẹ wọn. Ó gbọ́ mi dáadáa, oúnjẹ tí ìlú kan ò bá gbìn kò yẹ kó jó lórí oúnjẹ wọn. So àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mo wá láti wá sọ fún ọ pé mo ní reason and purpose tí mo fi ní ká gbé protest wa lọ sí ìpínlẹ̀ wa, pé ẹ̀tọ́ wa ò protest l'Ékòó. Why Lagos? Why not your state? Torí damages tá a ti mú bá ìpínlẹ̀ Èkó, especially EndSARS protest. Yorùbá ní òmùgọ̀ nìkan ní gbòǹgbò kan máa ń dà lépo nù lẹ́ẹ̀mejì. Àwọn olóyìnbó ni wọ́n máa ń sọ once beaten àbí shy twice àbí. Ẹni Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn bọ́ bá kò so. EndSARS protest, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń bẹ̀ jojúmọ́ ní ràn yàn bí ojú ojú téèyàn bá rántí ń bá yàn lọ́kàn jẹ́ ni. Adẹ̀wá fìlú wa lẹ̀, àwọn ọmọ Yíbò dẹ̀ wá jáàkì ẹ̀, wọ́n dẹ̀ wá bàlú jẹ́ fún wa, wọ́n dẹ̀ wá lọ. Ààrẹ nìkan kan mú, ààrẹ nìkan kan gbé jọ̀gọ̀dì yẹn kọ́ lọ́rùn, dáná sun BRT lọ rẹpẹtẹ, Wọ́n dáná sun television station, wọ́n dáná sun oríṣiríṣi, wọ́n bà báǹkì jẹ́, wọ́n bà everything jẹ́, wọ́n fọ́ ATM, wọ́n sọ̀kò sáwọn ilé gidi láwọn ọmọ tí ò lè ṣe nǹkan rí. Lọ́kàn wọn, táwọn bá ṣe bẹ́ẹ̀, yóò di revolution. Kì í ṣe ní Nàìjíríà. Tí revolution bá fẹ́ wáyé, the same time lájọ́ máa pick káàkiri, and revolution lè wáyé Nàìjíríà. The earlier the better. Tá a bá jọ mójì kán ẹ̀, tá a bá jọ mẹ́nu lélẹ̀ pé ká padà sí regional government tàbí ká ṣe orílẹ̀-èdè gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Amẹ́ríkà, United States of Nigeria, kí kálukú manage resources ẹ̀, kí ìlú kọ̀ọ̀kan ó lófin fún ìlú ẹ̀, ká má lo 1999 constitution kankan mọ́ tó kárí gbogbo, tó kárí gbogbo àná, kí ìpínlẹ̀ kọ̀ọ̀kan ó lófin tiẹ̀ gàbádáyà. Ìgbà náà lórílẹ̀‐èdè Nàìjíríà tó ní àpẹẹrẹ pé ó máa great again. Set of aṣòfin àgbà tó wà nílé ìgbìmọ̀ aṣòfin àgbà yìí, they are not there because of us. Àwọn House of Rep members, owó tí kálukú fẹ́ lọ make ńbẹ̀ ni wọ́n ń sọ̀rọ̀ lé lórí. So mi ò ní kẹ́ ẹ mọ́ protest o, ṣùgbọ́n ẹ protest nílùú yín. Tẹ́ bá protest nílùú yín, ẹ bá oníròyìn sọ̀rọ̀. Social media láwà, ẹ máa record, ẹ post ẹ sórí social media. Kò síbi tẹ́ ẹ ti protest Tinubu ò ti lè gbọ́. Kò pọ́n dandan Èkó, Tinubu gangan ò sí lẹ́kọ̀ọ́. So ẹ fi Babájídé Sanwó-Olú lẹ̀ jẹ́jẹ́ pẹ̀lú àlàáfíà nínú ìlú ẹ̀, ẹjọ́ máa ṣe wẹ́rẹ́wẹ́rẹ́ bó bá ṣe lè ṣe. Àgbàlagbà kan ò lè tòkè ògùn wá kọ́ mọ́ wá ṣe mú gògònù lálẹ́dẹ̀ Ọ̀yọ́. God bless you all. Àánú Olódùmarè ò ní fi wá sílẹ̀. Akandọ̀rọ̀ Awíkonko náà ló kọ́ mi. Ajáwó àrò ni mi, Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀. Kí n tó lọ, mo níṣẹ́ kékeré fún ọ.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé, bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wa dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kẹ̀tìntẹ́, àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà. Ó ń mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tẹ́ ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ fi ń wò wá ò ní fọ́, etí tẹ sì fi ń gbọ́ wá ò ní di. Orúkọ tèmi ni Godwin, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa wípé ìlera yín òun ló jẹ wá lógún, a tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa ń kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín. A ní 3 in 1, a ní 2 in 1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ kẹ́ kó tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí à ń pè ní arthritis. Arthritis yìí, Ó ń ṣọkùnrin, ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro. Ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis, ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni, ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni, ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni. Tó bá ti di pé ìbàdí ń ro ẹ́, ò lè bẹ̀rẹ̀, ẹlòmíì orúnkún ríro, ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná, ẹlòmíì apákan rẹ̀ á máa gbóná, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, ẹlòmíì ara á máa tá, orí á máa tá, apákan ara máa tá. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì ò lè fòjò ọwọ́ ẹ̀ báyìí, gbogbo ọwọ́ á máa ró. Gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà, ẹ máa jẹ́rìí sí. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù. Ìtọ̀ àtọ̀jù yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni. Fún ẹ̀yin ọkùnrin tẹ́ ti lé lọ́mọ 40 ọdún, tẹ́ bá ní prostate enlargement, ẹ lè máa tọ̀ léraléra. Ẹlòmíì ò lè rí tọ̀tọ̀ rárá. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀, á máa ní ìrora. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí ti máa jábọ́. Ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra, kó tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yìí á ti máa jábọ́. Ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní, àbí kó jẹ́ infection, àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ. Ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù, ara iṣẹ́ wa ni, lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Á tọ́jú yín, gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ. Bákan náà ni àwọn tó ní hepatitis, ooru inú ẹ̀dọ̀ ni. Ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára, ó lè ba ẹ̀dọ̀ jẹ́, ó lè fà á kéèyàn ní enlarged liver, ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn. Ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn, bí kójú máa pọ́n, kítọ̀ ẹ̀ máa pọ́n. Ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá, bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive. Ẹ kàn sí wa. Ẹlòmíì dẹ̀rẹ̀, ó lè jẹ́ liver cirrhosis lòun ní. Èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Bí mo ṣe sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ní prostate, ó jẹ́ prostate enlargement ni, ó jẹ́ prostate cancer ni, ẹ kàn sí wa. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ ní rí bákan náà mọ́. Mo ti sọ fún yín, gbogbo ìṣòro yòówù kẹ́ni, ewé àti egbò pọ́nbélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ń ṣe bẹbẹ lágbára, òun là ń lò fún ọmọdé àti àgbà. Ẹ kàn sí wa, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Ẹ bá wà lamẹ́ríkà, kẹ́ ẹ wà ní Spain, kẹ́ ẹ wà ní UK, ibikíbi tẹ́ ẹ bá wà, ó jẹ́ Canada ni, bó lè jẹ́ Port Harcourt ni, bó jẹ́ Abuja ni, ibikíbi tẹ́ ẹ bá wà, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp, ẹ lè pè mí, ẹ lè fi voice note lẹ̀, ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp, máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ. Gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé, ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì apákan ara ẹ̀ á máa kú. Kí ló ń fà tápákan ara fi ń kú? Ẹ kàn sí wa, ẹ máa mọ̀. Ẹlòmíì ọrùn àdédé máa stiff, ẹlòmíì àyà ló máa máa dùn, ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa máa dùn, ẹlòmíì á máa wúkọ́, ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ. Ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó máa máa ní ìṣòro àti breathe in oxygen, breathe out carbon dioxide. Á wá máa ní ìṣòro, á máa ní kàtà ń gbogbo ìgbà. Kí ló ń fà á? Ó ṣeé ṣe kó jẹ́ asthma ni, ó ṣeé ṣe kó jẹ́ bronchitis, ó dẹ̀ ṣeé ṣe kó jẹ́ pneumonia cough nìwọ ní. Tó bá ti kàn sí wa, èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a nìkẹ́ra láti lè ṣe wa. Ẹ ṣe mọ̀, mo ti sọ fún yín o, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777. Iléeṣẹ́ Godwin, last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run. Remember, if it is not Godwin, it can never be like Godwin. I used to tell you, health is something to be treasured. Ire o.
Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa. Ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti tẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, tó tún gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ. Awikonko Development Fans Club. Ilé aláyọ̀, ilé wa.
Awikonko Development Fans Club Worldwide, ẹgbẹ́ tí kò rọ̀gbọ̀kú lé ìjọba, ẹgbẹ́ tó dúró fún ìdàgbàsókè àti ìtẹ̀síwájú èdè, àṣà àtún àjogúnbá ilẹ̀ Yorùbá pẹ̀lú àtìlẹ́yìn gbajúgbajà pèdèpèdè ni Àkàndá Ọ̀rọ̀ Awikonko. Ẹgbẹ́ tó ń fẹ́ ìrẹ́pọ̀ gbogbo ọmọ Yorùbá, ẹgbẹ́ tó ń gbé àṣà àtiṣe Yorùbá lárugẹ, ẹgbẹ́ tó dúró láti ṣàtìlẹ́yìn tó gbọ̀ngbọ́n fún Àkàndá Ọ̀rọ̀ Awikonko àti àwọn ètò rẹ̀ káàkiri àgbáyé. Àǹfààní wà láti darapọ̀ mọ́ wa. Ẹ bá wa sọ̀rọ̀ lórí WhatsApp nìkan. Ẹ lè pè wá, ẹ lè send text message tàbí voice note pẹ̀lú àwọn nọ́mbà wọ̀nyí: +234 53270136 tàbí ààrẹ ẹgbẹ́ Adéolú Adékọ́lá lórí +17048912729.
80
Awikonko Development Fans Club Worldwide, ilé aláyọ̀ nílé wa.
Ẹ like, ẹ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, Authentic Yorùbá TV, Awikonko TV. Facebook mi, Àkàndá Ọ̀rọ̀ Awikonko, Awikonko Live, Àkàndá Ọ̀rọ̀ Awikonko, Awikonko Live. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ fẹ́ ká jọ sọ, ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan, +2349048519362, +2349048519362. God bless you. Ó dàbọ̀.